A one-day sensitization program in conjunction with the management of Bola Ige International Market, Gbagi, Ibadan, is to enlighten the traders and create awareness on the need to join hands with the government to end child trafficking, abuse and labour in the state. Addressing them as they moved round the market, they highlighted dangers associated with child trafficking and other vices.
Nigeria Immigration is a lead agency that works in hand in hand with other agencies like NAPTIP and this NATA as well to curb human trafficking.
Market leaders were admonished not to relent in sensitizing their members and report anyone found culpable. NACTA is a group of organizations working towards same goal of eradicating child trafficking in Oyo State. In Ibadan, Yemisi Ajagun, NTA News. Ìlanilọ́yẹ̀ àti ìtanijí náà tí wọ́n ṣe pẹ̀lú àwọn ará ọjà Gbági nílùú Ìbàdàn ọ̀hún ní láti ṣí wọn níyè kí wọ́n sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba láti tán ìwà à ń fọmọ ṣòwò ẹrú ní ìpínlẹ̀ yìí. Nígbà tí wọ́n ń káàkiri gbogbo inú ọjà láti máa bá àwọn èèyàn sọ̀rọ̀ ni wọ́n sọ ewu èyí tí ó rọ̀ mọ́ àwọn irú ìwà pálapàla wọ̀nyí àti àwọn mìíràn.
Wà tó ń mú ẹni tó bá fi èèyàn ṣe òwò ẹrú, torí pé lóhun gbogbo tí a bá ń ṣe, òfin wà níbẹ̀. Irú òfin wọ̀nyí, ẹni tó bá fi wọ́n ṣe òwò ẹrú, a lè mú wọn lọ sí ilé ẹjọ́ ká gba certificate tó fi ń ṣiṣẹ́ yìí.
Èyí á jẹ́ kójú wọ́ọ̀là, pàápàá jùlọ àwa tá a rò pé àwọn ọmọ wa, wọ́n kó wọn lọ fún sí abroad láti fún wọn ní iṣẹ́ tó jẹ́ pé.
Àwọn adarí ọjà ni wọ́n rọ̀ láti má ṣe tẹ̀tì nínú ìtanijí àti ìlanilọ́yẹ̀ àwọn ọmọ ẹgbẹ́ wọn, kí wọ́n sì fi ẹjọ́ ẹnikẹ́ni tí wọ́n bá gbámú wípé ó ń fi ọmọ ṣòwò ẹrú tàbí ó ń fi ọmọ ṣe ọmọ ọ̀dọ̀, kí wọ́n mú ẹjọ́ rẹ̀ wá sí ọ̀dọ̀ ìjọba. Ẹgbẹ́ NACTA ni ó jẹ́ ẹgbẹ́ tí oríṣiríṣi ẹgbẹ́ kóra jọ pọ̀ láti ṣe láti máa tán ìwà à ń fi ọmọ ṣe òwò ẹrú ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Yẹ́misí Ajagun ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA.
Kò sí fà kankan níbì kankan.